Kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo béèyàn kan ní ni. A kàn sọ̀rọ̀ generally ni, a wá sọ̀rọ̀ nípa àwọn obìnrin tí wọ́n máa ń ṣáájò fún ọkọ wọn láti fẹ́ràn wọn. Kò sí nǹkan tó wrong o, if that's what you believe in. But the only thing tèmi kàn mọ̀ ni pé ájò ń gbà mí, èèyàn láti fi kún, even if you are doing anything pé kọ́kọ́ ẹ love ẹ, èèyàn láti níwà. Because o lè jẹ́ èèyàn kan sì tó wẹ́ pé o ò bọ̀wọ̀ fọ́kọ ẹ, wá máa ṣoògùn pé kó love ẹ, ó máa le gan. Then nǹkan tèmi pẹ̀lú onítọ̀hún yẹn sọ ni pé ìgbà míì àwọn obìnrin a máa ń ṣáájò fọ́kọ wa pé kó nífẹ̀ẹ́ wa nígbà tó wà lọ́wọ́ ẹ̀ gan-an. Because a máa wò pé bó ṣe wà lọ́wọ́ ẹ̀ yẹn, tó bá tún lọ́ ná síta kò ní tó wa, which is true, kò ní tó yàn. Because obìnrin pé ká pé méjì kò dénú. Àwọn ọkùnrin gbà mí ọkàn wà polygamous nígbà míì ni wọ́n máa fẹ́ yàwó púpọ̀, but owó tó ní, we can see it, irú àwọn táwa l'abroad, owó táwọn èèyàn ní nílùú yìí, ó bíi 1% lówó tẹ́lòmíì ní ní Nàìjíríà tó lè máa kó yàwó mẹ́rin bíi márùn-ún mẹ́fà sílé. But upon everything, ìgbà míì tí wọ́n bá ṣe ájò fọkùnrin pé kó love yàn nígbà tó wà lọ́wọ́ ẹ̀, because nǹkan tí èmi pẹ̀lú onítọ̀hún yẹn sọ ni pé lady kan tó ṣe ájò fọkọ ẹ̀ pé nígbà tó wà lọ́wọ́ ẹ̀, máa yóò máa wá lówó lọ́wọ́ ń sìn yàn, ògùn ẹ̀ dẹ̀ ṣe ń ṣiṣẹ́, ó wá di obsession pẹ̀lú máa yẹn. Tí obìnrin yẹn bá jáde, máa yẹn máa máa ṣọ́ káàkiri ni, wọ́n máa pè káàkiri ni, wọ́n máa fi ilé ayé sú. Ìgbà míì tó bá tiẹ̀ tún dé, á fẹ́ wo ìdí ẹ̀ bóyá wọ́n ti bá sùn níta, á wo fóònù ẹ̀, kò ní jẹ́ kó jáde ńgbà míì. So ṣé èèyàn fẹ́ rú nǹkan bẹ́ẹ̀ ní life yẹn? Má ṣù má tọ̀, wọ́n ní ìnira ló máa ń kó báyàn ńgbà míì. So èmi ò sọ pé kí wọ́n má ṣoògùn, but ìwọ tó máa ṣoògùn, rántí pé òògùn yẹn ìgbà míì ó máa lọ títí ni o. Nígbà tó lówó àti ìgbà tó lówó, ìgbà míì tó bá wá ní owó yẹn, ìnira ló máa jẹ́ fún olúwẹ̀. Ó dẹ̀ di pé gbogbo ọkùnrin ló ń bẹ ẹ sùn, o ò lè kíyàn níta, o ò lè rẹ́rìn síyàn níta. Gbogbo àwọn tẹ́tí jọ ṣe school, tẹ́tí jọ ṣe kékeré, o ò lè kí wọn mọ́ lẹ́gbẹ̀ẹ́, wọ́n máa ṣọ́ ẹ kiri ni. Ṣé ìyẹn da? Kò dáa. Kò ní jẹ́ kíyàn ní rest of mind, ni ó máa wà stress out. Èmi ò sọ pé kíyàn má ṣe ájò fọkọ, èmi kàn sọ ni pé repercussion ìgbà míì, because ẹlòmíì tẹ́ bá tiẹ̀ rí lè wò tó ṣáájò fọkọ ẹ̀ náà, ọkọ yẹn ò máa tiẹ̀ nífẹ̀ẹ́ náà dì sí yìí. Tó jẹ́ pé obìnrin a lè máa ṣe accountability fáwọn wa wa ni. Kẹ́lòmíì tiẹ̀ jókòó láti ìgbà tó ti fọkọ ẹ̀ kó wo owó tó fi ṣe ájò. Ẹlòmíì ó lè kọ́ mansion pẹ̀lú ẹ̀nà ọ̀pọ̀ ní tọkùnrin yẹn ò fẹ́ràn ẹ̀. Ọkùnrin yẹn sì ń ṣàṣemáṣe, ọkùnrin yẹn sì ń wà promiscuous, ọkùnrin yẹn sì ń gbálè kiri, ó bímọ síta rẹ́rẹ́rẹ́. So what are we looking for? Because irú abroad ń bì, àwọn obìnrin ò ń ṣáájò fọkọ wọn, àwọn ọkọ wọn ó dẹ̀ nífẹ̀ẹ́ wọn. Bóyá omi tó fi rọ wá ní Nàìjíríà, a lot of ọkùnrin wọn kì í pọ́n ìyàwó wọn lé, wọn kì í wo ìyàwó wọn bíi ẹyin tútù pé tó bá jábọ́ kò ṣeé lò mọ́. They treat their wife anyhow, which is not right. Because wọ́n pọ̀ ọkùnrin orí wọn pé ni. Tí wọ́n bá ń tọ́jú ìyàwó láti bẹ̀rẹ̀, òun pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. A lot of them, they don't know that. Because ẹ bá jọ dàgbà, tó bá darúgbó, á lè tọ́jú ẹ. Kì í ṣe gbogbo ìgbà, but a lot of obìnrin a ní good memory. They will stay with you and take care of you. But ìwọ tó tọ́jú obìnrin tó bá lọ ní stroke ní 60 àbó lọ sick, a lot of times obìnrin dẹ̀ tún máa ń lójú àánú nù, àánú náà wọ́n á sì tọ́jú yàn, but ìwọ tó tọ́jú yàn, má ronú pé wọ́n máa tọ́jú ẹ o. Àwọn tó ń tọ́jú ìyàwó sì tẹ̀yìn ń rí, tẹ̀ ń bú, wọ́n ti gbé nǹkan jẹ fún wọn, wọ́n ti fi tòbí lù wọ́n lórí, wọ́n ti fi pátá kinní kan lù wọ́n lórí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. But obìnrin, ẹ jẹ́ ká yára wa ní brain.
Ẹ ká níṣẹ́ lọ́wọ́ in case tí ọkùnrin bá fi wá sílẹ̀. Oògùn, èmi ò sọ pé kí wọ́n má ṣoògùn o, because some people, they believe in ajo. Ẹlòmíì, kó tó kúrò ló máa pa àwọn tó máa ṣe àjò fún ni pé ṣé kí n jáde, ṣé kí n rẹ́rìn, ṣé kí n má rẹ́rìn, ibi tí mò ń lọ, ṣó máa sàn mí sówó, ṣó máa sàn mí sọ́mọ. Èmi kàn believe pé to me o, personally, it's just waste of time. Everybody come to this world with different blueprints. Adélé ayé lójú kọ́ lójú kan gbogbo wa, gbogbo wa la ní kádàrà tá a bá wá sílé ayé yìí. Àtọkùnrin bá rí i pé oníṣẹ́ lọ́wọ́, wọ́n á respect ẹ̀. A lot of time they will respect you, but tó bá jẹ́ liability fọkùnrin gbà mí, wọ́n kàn máa fi olú ẹ̀ ṣe gbá ìkúlẹ̀ ni. Ìwọ tó bá ń ṣáájò fọkọ ẹ, èmi ò sọ pé kí èèyàn má ṣáájò, but ó lè ní $100 nísìn, kó yẹ pé $98 ló máa fi ṣáájò fọkọ ẹ, tó márùn pa, tó ní lè jẹun gidi sínú. Ẹlòmíì, wọn á ṣí cupboard ẹ̀ báyìí, ṣìgìdì á fẹ́ lè máa rìn káàkiri nínú cupboard ẹ̀. Ṣó make sense? Gbogbo owó tó ẹ kúnyàn fi ṣorí ló ti fi ṣoògùn tán. And likewise, ọkùnrin míì náà máa ń ṣáájò fún ìyàwó ẹ̀ tówó bá wà lọ́wọ́ ẹ̀. Èmi ò sọ pé kí wọ́n máa ṣáájò o, whatever you believe in, but má gbàgbé ara ẹ̀, tọ́jú ara ẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.